Ti sọ̀rọ̀ sẹ́yìn Nàìjíríà ń bí àmì yẹn, ṣùgbọ́n kí arábìnrin yẹn tó ní ọ̀gá yẹn jẹ́ ọ̀pọ̀ gidi gan tó wá mójútó ló ń ṣe é sí pé a máa pè kó wúwo lọlé àwọn òlì àbí àfáà tó ṣe báyìí wá rẹ̀ lọ́wọ́ tó ti yé ìyá tó ń ṣiṣẹ́ dáadáa.
Ẹ ṣeun sir.
Ní ìwé ìjọ aládẹ̀jọ ni kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣeun sir. Kódà Alájà Pópọ́lá náà, wọ́n ní dementia ni. Ó yá, ẹ má gbàgbé, ó sì kú bíi méjì àbí?
Ẹ tí mò ń wò náà ni pé ó sì kú bíi mẹ́rin.
Ó yá.
Torí ó ní 15 years tán lọ́mọ mẹ́rin lọ́yọ̀ọ́ síbàdàn, ó wà ń bẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run tó bọ́ wá tí wọ́n jọ ń fún ṣe wọléwọ̀de, mùsùlùmí yẹn tó ń fẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí ó fẹ́ fi sílẹ̀, tí ó mọ bí ó sì fi sílẹ̀ tẹ́rù ń bà wọ́n, àti ẹ̀gbọ́n tó ní wọ́n gbé aṣọ òun fún àbúrò.
Ẹ̀rù ń bà wọ́n. Àbúrò rẹ̀. Hello.
Hello.
Yes sir.
Ẹ kálẹ́.
Yes sir.
Alàgbà Gbẹ́ngà yàtọ̀.
Ọ̀gá mi sir.
Ẹ pé tó.
Yes sir.
Yes, sir.
Ẹ wo ẹ, ó dùn mí pé mi ò tètè ráyè wọlé láti sọ̀rọ̀ àṣírí. Ọ̀rọ̀ àṣírí ni mo fẹ́ sọ, ó dẹ̀ wà very very important gan. Mo fẹ́ ẹni tó lè ṣàánú, tó lè ràn mí lọ́wọ́ lórí ìrìkọ́tì tí mo fi láàrin àtìyàwó mi.
Tó bá kẹ́ ọ̀rọ̀ àyìn àtìyàwó yín ní ṣé ọ̀rọ̀ àṣírí ni iṣẹ́ àbẹ́dùn ọkàn?
Ah, ọ̀rọ̀ àṣírí ni.
Ẹ jẹ́ ń gbọ́.
Ọkọ̀ tó ṣẹlẹ̀ ni pé aṣáàtì fẹ́ra, ó ti ṣe díẹ̀ náà, ó dẹ̀ ti lọ́mọ mẹ́rin fún mi. So but every time ló máa ń sọ fún mi pé kí n má ta anything níta o, kí n má gbìyànjú nǹkan kan níta o. So kébí náà bá bó ṣe máa ń sọ yẹn jọ́ kan wọ́n tẹ̀gbà jẹ́ kí n make attempt, kí ni nǹkan tí lady mi, kí ló ń mi tó máa ń sọ nǹkan tó máa ń sọ yìí. So mo make attempt yẹn, but ìjọ tí mo ṣe ń bọ̀, mọ́tò mi ní accident that very day. Wọ́n á pẹ́ kí ló ń ṣẹlẹ̀, wọ́n ṣáà rush lọ sí ilẹ̀ náà lọ́ọ́ ti pè ó dẹ̀ wá, ó wà tẹ̀sán ẹ̀ bá tó débẹ̀ tí dókítà kúrò, ó wá fọkàn náà ojú pé ṣé mo sọ fún ẹ? Ṣé mo sọ fún ẹ? Later ó pe dókítà pé kọ́ discharge mi. A ní kó wá sí discharge mi o, kọ́ báyìí gbà á ní ẹ jẹ́ kó discharge.
Ẹ̀yin gangan lẹ wá ní pé kọ́mọ̀ tí discharge yín.
Èmi mo ní kó wá sí discharge, wọ́n á ní pé kọjá kó discharge mi, kọjá kí n máa lọ sílé kó wọn take care mi. With the blood of oníkọ́ṣà máa rí ọjọ́ iṣẹ́ àgbẹ̀ kúrò wálé.
Lọ́jọ́ ṣé lọ́jọ́ tí ọkọ̀ yín l'accident náà ní kán discharge yín?
Ẹ ìjọ kejì, ìjọ kejì, ìjọ kejì èdè tí ìwà òkè dáadáa.
Ó yá.
Bẹ̀tẹ̀ òun yìí lórí pé kí n ṣáà máa kí kọjá kí n máa lọlé. Aṣáájọ wálé. Bàtà wálé tó máa sọ báyìí fún ṣáàtún, ó kàn pé bí ẹ pé wọ́n gbé èèyàn lọ sínú ibì kan tó jẹ́ bí ibì kan bí ẹ tó jẹ́ bí spiritual something. So wọ́n á ní lójú àláyé wọ́n sọ pé ó yá, ẹ bá mi fún lómi lójú àlá, mo ṣáà pé mo wọ́n mi.
Ẹ mọ mi lójú àlá náà?
Bẹ́ẹ̀ ni, mo mú mi yẹn lójú àlá. So ìgbà tí wọ́n á jí yìí tí wọ́n á jí, wọ́n pé ẹ̀gbẹ́ mi ló wà. Wọ́n á ní ṣáà ti yára sìn ó wọ́n ọkẹ́ àmọ́kẹ́. Wọ́n á rí pé kò jẹ́ àti stain kankan, kò sí spot kankan lára mi.
Ọkọ̀ wa ń kọ́?
Ọkọ̀ wọn gbọ́kọ̀ lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì.
Ọkọ̀ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ojú àpá tẹ́ ẹ gbé kúrò lọ́sípítù nígbà tẹ́ ẹ délé.
Ó dẹ̀ mú sọ fún to my surprise, kò sí nǹkan kan bẹ̀. So ó lè wá ń ó ṣàwá ní wọ́n ń já mi láyà. The funniest thing, wọ́n tó wá wà níbẹ̀ tó jọ́ra kiri kan bẹ̀ ni pé wọ́n á máa sọ fún pé kí wọ́n á lérò pé tí n bá máa ní kàtẹ́gbà pé òun ti níyàwó fún mi. Tí wọ́n ti wá ìyàwó fún mi báwo, ìyàwó fún mi báwo, pé tí mi ò bá nítẹ̀lọ́rùn pẹ̀lú òun, òun níyàwó fún mi o. Ìyàwó tó wá máa ń sọ fún mi wá jẹ́ four daughter wa. Wọ́n máa ní oya, come and greet your husband, come and greet your husband. Ṣe greet ṣe ọ̀pẹ nígbà tí come and share to your dad, greet your dad.
Ṣé ọmọ, ok, first daughter yín ó ti tó ẹni ọdún mélòó?
24.
24.
Bẹ́ẹ̀ni, 24 years old.
Ǹjẹ́ first daughter yín, ǹjẹ́ ó ti ṣe tán lé ẹ̀kọ́ àbí?
Àwọn ti ṣe tán, ó ti ṣe tán.
Ǹjẹ́ ó ní ọkọ àfẹ́sọ́nà?
No, kò tí ì mú kankan wálé rí.
Ǹjẹ́ ìyá rẹ̀, ǹjẹ́ ìyá ìyàwó yín, ǹjẹ́ ó gbà láàyè kó lọ́kọ àfẹ́sọ́nà?
No, òun àti mọ́ mẹ́jọ máa ń wà 24/7 ni. Tètè yẹn sìn. Torí mo rí pé time ti lọ ni mo kọ́ àwọn nǹkan kan, àwọn nǹkan kan kúrò torí time ni.
Ó ti yé mi.
I should have begun from the genesis.
Ó ti ẹbí tẹ́ ẹ̀ tí ẹ̀ bá dé yìí, ó lápẹ̀rẹ̀ ní ìsìn báyìí. Ohun tẹ́ ẹ̀ ń wò ni pé wọ́n ti kọ́kọ́, wọ́n ti pidán kan fún yín tẹ́ ẹ ti rí i pé alágbára nìyàwó yín. Wọ́n wá wọ́n dẹ̀ ti kì í nílọ̀ pé ẹ mọ́ ṣèṣekúṣe ń tajọ́ tẹ́ ẹ ṣe ń ta, ẹ tẹ́ bọ̀ ń bẹ̀ ní ẹ rí ohun tẹ́ ẹ bá bọ̀ ń bẹ̀. Látìgbà náà lọ́hùn, ǹjẹ́ ẹ tún gbìyànjú ẹ̀?
Àmì mi ní kàtẹ́bẹ̀ kan tí mo wá máa ń rí ni pé tó máa ń tó ń ṣe ìgbà míì wà tí máa wọlé tó bá tó wà ṣé mo kéèyàn bu ẹ̀yẹ yanrìn funfun yẹn, máa pọ̀ bá níwájú ẹ̀ tá máa jẹ́.
Iyanrìn funfun.
Yanrìn funfun yẹn bí yanrìn òkun yẹn, máa bá níwájú ẹ̀ tá máa jẹ́. Torí àwọn ọmọ ti kọ́ àwọn kọ́kọ́ kan lọ.
Nígbà tán wá ń jẹ́, ẹ̀yin ò ṣe challenge wọn gẹ́gẹ́ bí olórí ilé ọkùnrin ni yín pé kí ló dé tó ń jẹ yanrìn?
Mo ti challenge ẹ̀.
Àbí kẹ́ gbé dànù.
Mo ti challenge ẹ̀ rí ẹ̀kíní ẹ̀kejì bẹ́ẹ̀ tí ó wá ní kí má ẹ̀ bá béèrè orúkọ bẹ́ẹ̀ náà mọ̀.
Tó kí lẹ wá ṣe ńgbà tán wọ̀nù yín?
Má ẹ̀ bá béèrè orúkọ lọ́wọ́ mọ́. So ọ̀rẹ́ kan wá wà, wọ́n á sọ fún un pé báyìí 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 ni tó máa sọ báyìí. Ìgbà tí máa délé ta jùjọ tó wá jùlọ bíi 12 lọ́rọ̀ bá ti mi pé kí ló dé, kí ni mo bá débẹ̀ tí mo fi lọ́ọ́ rojọ́ fún ọ̀rẹ́ mi.
Ẹ lọ sọ ibo lẹ ti lọ sọ fọ́rẹ́ yín? Ṣé ẹgbẹ́ wọn ni ọ̀rẹ́ yín wà ní àbí ibi tẹ́ sọ fọ́rẹ́ yín?
Iṣẹ́ mi ní junior sí mi.
Ẹ̀yin wá sọ fún senior yín kan bí iṣẹ́ pé ìyàwó mi nǹkan báyìí, nǹkan báyìí, kó gbà yín mọ̀ràn o.
gbàmọ̀ràn bẹ́ẹ̀.
Close mọ́ mi gan, very close, very close.
Nígbà tẹ́ wá délé láago 12, ìyàwó yín wá jí yín láago 12 òru pé kí ló dé tẹ́ fi ń rojọ́ òun káàkiri?
Exactly. Ó ní kí ni mo mí, kí ló dé tí mo fi lọ rojọ́ fún ẹni mo fún pé òun wọ̀ ní pé mi ò kì í gbọ́.
Ṣe bẹ̀bẹ̀ Ṣe yá bẹ̀bẹ̀?
So wọ́n ní mi ò lójú àní ọ̀ọ́ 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 nǹkan tó sọ nìyẹn, kò sọ́jú àhán ẹ lọ, ó dẹ̀ gbé wá sí mi.
Ẹ wá dákun, ibo náà wà báyìí?
Kò sí àrà báyìí náà ló jẹ́ kí n ráyè láti lè bá ẹ sọ. Mo ti ń wọ́tà láti bá ẹ sọ
Ṣé wọn ò sí Ìbàdàn báyìí?
For now, kò sí Ìbàdàn báyìí.
Àbí wọn sí Èkó náà wà?
Ó lọ láti jẹta ló lọ ọbẹ̀ tó máa padà lọ́dọ̀.
Ọmọ yín ńkọ́?
Àwọn wà ní bedroom wọn.
Ṣé ẹ sì rò bóyá ìyàwó yín ó gbọ́ yín bá àbí wọn ò gbọ́ yín?
Ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ tẹ̀sí bá sọ̀rọ̀ gan ẹ̀ pé ohùn mi shake somehow. Torí mo ẹ̀ tó mi kì í pé I'm living fine now, I'm
Ẹ jẹ́ n béèrè ibi tí mo fẹ́ béèrè náà nu. Ẹ dákun, ǹjẹ́ ẹ tiẹ̀ kábàámọ̀ pé ẹ fẹ́ wọn rárá nípa ìgbéyàwó yín? Iṣẹ́ yín ni, ilé yín ni, bẹ́ẹ̀ ṣe ń gbé?
Mo jẹ mo kọ́lé àkọ́tà, mo jẹ kọ́lé àkọ́gbé, I'm living fine.
Fine.
I have up to three cars. So
Ẹ̀ ń gbé gbé ayé ìgbọ́ ìyàwó yín, ǹjẹ́ ìyàwó yín jẹ́ oníjàgídíjàgan tó ń gbé yín lọ́kàn gbóná?
Owó àwọn iṣẹ́ tẹlifóònù pé time ni àwọn kọ́kọ́ wà tó jẹ́ àṣírí, tó jẹ́ àṣírí ṣe láti kékeré, lápàdúgbò láti wọn láti kékeré.
Ẹ ṣe rí, èmi ò tiẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ go deep dáadáa torí pé èmi ò tiẹ̀ fẹ́ gbọ́ pọ̀lọpọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé èmi ò rówó gbọdọ̀, Ọlọ́run ló ń ṣọ́ èmi. Ṣùgbọ́n nǹkan tèmi wá ń sọ nísìnyí ni pé pẹ̀lú ohun tẹ́ ẹ sọ yìí, èmi fẹ́ káwọn ọmọ Nàìjíríà lè gbà yín mọ̀ràn ni o. Ká ní pé ìyàwó yín jó ní jàgídíjàgan tó yẹ pé ó ń fi ilé ayé sú yín, àwọn ṣe kinní kan kinní kan, ó ń dúró bí ẹni pé àwọn lọ́kọ àmọ́ bí tá a ṣe. Ǹjẹ́ ìyàwó yín ṣe bí ẹni pé àwọn làláṣẹ ńlẹ̀ yín?
Ṣe rí, exactly bí ẹ pé ọdún wọn kì í bá mi lè control kò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n máa ń fẹ́ kó wọ́n pé kí n tó sọ máa ti gbé ẹmu kéèyàn máa rí bí ẹ kéèyàn ti rí mind ẹ, kéèyàn fẹ́ sọ pé tí mo mọ̀ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ àwọn nǹkan yẹn wọ́n máa ń jẹ́ ìgbà tí nǹkan tá a bá jókòó tẹ́lẹ̀ ẹmu ọkọ̀ tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ wọ́n máa ń bẹ̀tẹ̀ wọn ló máa ń kó lápẹ́ ló ń ṣe calm down kí ní kan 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 àti ọkọ̀ àṣírí tó wọ́n wà ń bẹ̀. Ṣé mo obìnrin tó ti bímọ mẹ́rin kẹ̀kẹ́ bá máa ní ìtẹ̀ tí wọ́n máa sún wọn, ó máa dàbí pé bóyá èyí ṣẹ̀fẹ̀ bí ìtàn àṣẹ. Lẹ́yìn ẹ̀sìn àwa máa sọ fún mi pé ṣèbí that's one of the things tí mo tó ń wà lọ́kàn mi. Àwọn ọmọ Muslim dẹ̀ ni mí, Muslim lòun náà. Mo dẹ̀ ní intention lọ́kàn láti fẹ́ àti kẹ́kẹ́ ìfẹ́yàwó kan
Wọ́n dẹ̀ ti wọ́ọ̀nù yín pé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
Pé bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn níyàwó táwọn ò fún yín tí ń ṣe ọmọ yín àkọ́bí.
Aha, ó máa ń sọ fún mi pé that my daughter is my wife.
Ṣebí láàrin ọmọ yín àkọ́bí yẹn, kò sáà sí nǹkan kan láàrin yín?
Ah, no, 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 ah, no, no, no.
Ah, Ọlọ́run jẹ́ nǹkan wà o.
Ó dáa, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà bá yín dá sí.
No, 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 no.
Ṣe é gbọ́ sà? Ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà bá yín dá sí sà.
Báwo ni mo ṣe ní breakthrough? Báwo mo ṣe ní breakthrough?
Ẹ ṣe breakthrough tẹ́ ẹ fẹ́ ní ìsín ni pé torí pé àyà yín máa ń jánu lé ẹ̀ sí, ẹ̀yin lẹ dàbí ìyàwó, àwọn náà dàbí ọkọ.
Ah, okay, exactly.
Nǹkan ṣoṣo tẹ́ ẹ fẹ́ nù, ṣùgbọ́n ń gbogbo nǹkan tọ́lọ́run gbà fún yín láyé, gbogbo ẹ̀ Ọlọ́run gbà fún yín.
Ah, I'm okay, I'm living fine.
Ṣé ẹ sì wá wò wípé ọlá Ọlọ́run, ọlá ìyàwó yín ní gbogbo nǹkan tí ń dán tí fi ń dùn ẹ, àbẹ́ ẹ̀rọ rí?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ báwo ni ó ṣe máa ṣe wọ́n tẹ́yọ̀ máa ẹ ọ̀nà tá tẹ́yọ̀
Mo ti họ́, mo ti họ́.
Ah, ní freedom tó.
Mo ti họ́, ó ti yé mi, ó ti yé mi. Ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà ò gbọ́, ẹ jẹ́ kán bá yín dá sí i, wọ́n bá yín dá sí i. Ṣe gbọ́ sà? Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé ọ̀rọ̀ rèé, ẹ já bá wọn dá sí i. Àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ti pọ̀ lónìí, ẹ já bá wọn dá sí lẹ́yọ kọ̀ọ̀kan. Hello.
Hello, ẹ kálẹ́ sá o.
Ó lè bá wa dá sí.
Ẹ kálẹ́.
Èwo lẹ múnú gbogbo ẹ̀?
Ẹ kú ètò.
Ẹyọ kan ní kẹ́ ẹ mú kẹ́ ẹ kúrò ńbẹ̀ sà.
Ẹ̀sẹ̀ rí nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé ọkùnrin ó gbà bẹ́ẹ̀ ni òun ó sì máa bẹ lọ́hùn.
Kí lẹ wí?
Wọn ó gbà bẹ́ẹ̀, wọn ó sì máa bẹ lọ́hùn.
Kán máa lò bẹ́ẹ̀ lọ, kán sì máa bẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, tí nǹkan ni wọn ò bá ti bàjẹ́.
Tí nǹkan ìní wọn ò bá ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kán gba lé ságbójú.
Lágbára ẹyọ ẹlòmíì ó lágbára, gbogbo ohun tó tún ní òun ọkọ lè máa fọ pátá tí ò tiẹ̀ ní rí ṣe, tí ò ní rí jẹ, tí ò ní rí. So àdúrà ní kí ẹ máa gbà káwọn náà sì dùn lẹ́gbẹ̀jẹ̀gẹ̀dẹ̀.
Ẹ ṣeun. Kán dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ wọn jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun sà.
Látọ̀dọ̀ ẹni tó dá wa.
Lágẹ̀lú la wà yìí. Hello.
Àlàáfíà o.
Yes sir.
Àlàáfíà sir.
Àlàáfíà fún yín.
Tẹ́lẹ̀ máa tó sọ̀rọ̀ tó sáká yìí. Òwò tá a pè ní positive bondage nìyẹn.
Kí lẹ pé?
Positive bondage.
Positive Bondage.
Positive bondage.
Ìgbèkùn.
Àdúrà ló ní ìdí bẹ́ẹ̀ yẹn àti deliverance. Yẹn ti bẹ̀ yẹn. Ó gbọ́dọ̀ kó máa ṣe nǹkan against woman yẹn. Gbogbo woman lè kọ́ lè damage life rẹ̀. Everything about him, mo lè ìyàwó ẹ̀ ti mọ̀. Ìyàwó ẹ̀ ní ó control ẹ̀ ní spirit ni. Bẹ́ẹ̀ yẹn ti bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ dìde ti ìjọ dá máa yẹn ti ọ̀rọ̀ ti kó tó lọ fẹ́ lọ bá ìyá òun. Ó gbé ògo afún ògo fúnra wọn. Irú ẹ̀ bẹ́ẹ̀ tó bá lọ sọ fún mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀ kó lè lọ bá prophet yẹn jà bẹ́ẹ̀ta, kó lọ máa gbàdúrà prayer gan lórí láti lè gba ògo ẹ̀ padà. Tó bá ti fẹ́ bá díjà láàrin mọ́mí àti prophet yẹn, kó lọ máa gbàdúrà.
Ẹ ṣeun sà.
Láàrin bó.
Ó fi dánú sínú wa.
09023699664.
Àmì dání, àṣẹ Olúwa ni àyànmọ́ ìfẹ́.
Hello.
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 Ẹ kàn.
Yes sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run a máa fún yín ṣe o.
Àmín, àmín.
Ọmọ anífowó ṣe ló ń pè látàgbọ̀ngbọ̀n.
Ó yá, èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀?
Ṣẹ̀rí tẹ́ni tó sọ kẹ́yìn yẹn. Ìka tí mi fẹ́ rí bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ lọ́lọ́run ti ń ṣe fún wọn. Kí wọ́n kàn máa ní, wọ́n máa ní àdúrà lórí obìnrin yẹn.
Ká máa gbàdúrà fóbìnrin náà.
Wọ́n máa gbàdúrà fóbìnrin yẹn ni. Ṣẹ́rí tí wọ́n bá gbogbo eléyìí tó sọ gan nísìn tá à ń gbọ́ yìí nísìn. Bóyá ibi tó wà ń sìn bí tó ti gbọ́. So kó máa gbàdúrà gidi, kó dẹ̀ wulẹ̀ má da rẹ̀ láàmú, kó má wọ́ wà kú wa káàkiri mọ́, kó máa bómi lò ó bẹ́ẹ̀.
Tó.
Ẹgbẹ́ bó ṣe jẹ́ ọmọ anífowó ṣe látàgbọ̀ngbọ̀n.
Ẹ ṣeun.
Ó fi dánú.
Ká ní pé wọ́n gbọ́, wọ́n bá ń gbọ́ wa, ẹ sáré pé àsọ̀rọ̀ yín láì dáa.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ọwọ́ mi rè fà mí dání.
Àsọ̀rọ̀ wọn láì dáa, wọ́n bá ń gbọ́ wa o. Hello.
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 Hello sir, ẹ káalẹ́ sir.
Yes ma.
Ẹ kálẹ́ mà.
Ẹ bá wọn dá sí.
Yes, títí má ti sọ̀rọ̀ láti wọn ni mo fẹ́ dá sí.
Yes.
Wọ́n wà prayerful. Then ìyàwó wọn ti mọ̀ pé wọn ò lè fẹ́ ọmọ wọn. Òun ni ìyàwó wọn ṣe máa ń pè ọmọ wọn ní ìyàwó wọn tó ń fẹ́ fún wọn.
Wọ́n ti mọ̀ pé wọn ò lè fẹ́ ọmọ wọn náà ṣe máa ń sọ bẹ́ẹ̀.
Pé wọn ò lè fẹ́ ọmọ ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe kí bóyá wọ́n ní ìní ẹ̀.
No, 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 wọn ò ní ìní. Wọn ò ní ìní.
Dà, ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Hello.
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 Hello sir.
Hello.
Yes ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Yes ma.
Ọlọ́run àmà máa fún mi ṣe o.
Àmín.
Láì tó sọ̀rọ̀ kan yìí àti gbogbo tó sọ̀rọ̀ máà tó sọ̀rọ̀ lákàn yìí, mo fẹ́ gbà wọ́n ní mọ̀ràn pé wọ́n ṣe bí Ọlọ́run ṣe fún wọn kán gbà bẹ́ẹ̀. Because àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní agbára bẹ́ẹ̀, wọn ò kì í fi ràn ìdílé lọ́wọ́. Kán rí bí ìgbà tí pé kíní yìí bọ́lọ́run ṣe ṣe yìí ó tẹ́ni lọ́rùn. Kán dẹ̀ kán wá nísìnyí nígbà tí wọ́n tó ti yé wọn irú ẹni tó jẹ́, kí wọ́n kán fi sùúrù bá máa bọ̀ sí máa bá wọn gbé lọ.
Tọ́.
Torí tí wọ́n bá ní nǹkan táwọn ń fà yẹn, àfàtó ló máa jẹ́ fún wọn. Ó sì lè ba nǹkan jẹ́. Nǹkan mọ́ kúkú jẹ́ kí nǹkan kan bàjẹ́. Bí ó ṣe ń lọ yẹn létòlétò, kọ́lọ́njọ́ kó mọ ṣàánú wọn lọ.
Àmín.
Ẹni yẹn nífẹ̀ẹ́ wọn.
Ẹ ṣeun ma.
Ó nífẹ̀ẹ́ wọn gan.
Èmi náà rí bẹ́ẹ̀ ìyàwó tó nífẹ̀ẹ́ ni.
Tí Then tí máà tí ó sọ nípa tìyẹ́ ẹ̀, kí ó kò lè lọ bá mọ̀mọ́ ẹ̀ straight. Ẹ̀ mo fẹ́ gbà wọ́n nímọ̀ràn yìí pé kí wọ́n rí nǹkan tó dáa kán lọ ṣe fún mọ̀mọ́ wọn.
Ká lọ dùnnú.
Kán lọ dùn mọ̀mọ́ wọn nínú. Kán wá jẹ́ kí mọ̀mọ́ wọn mọ̀ yìí pé ká ní àwọn dẹ̀ ká ló dára fáwọn jù bẹ́ẹ̀ lọ.
Báyìí lọ.
Ká ní pé mo ní lọ́wọ́, ó wù mí kí n tọ́jú yín jù báyìí lọ.
Láti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Láti ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Kọ́ dẹ̀ máa fi àdúrà tọ́. Tí wọ́n máa ń fi àdúrà tọ́, tí wọ́n ń ṣe nǹkan tó dáa, Ọlọ́run lè fi pa ẹ̀ mú kí mọ̀mọ́ yẹn padà lọ tó nǹkan yẹn. Kọ́lọ́run ó fi nǹkan tí àbúrò wọn yẹn ò lè ṣe fún wọn ní dídára kó fi hàn wọ́n. Tó bá ti ń ṣe fún mọ̀mọ́ yẹn ní nǹkan tí àbúrò gan ò lè ṣe ní dídára fún mọ̀mọ́ yẹn, ó lè gbọ́ ọkàn padà, wọ́n á sì gbogbo wọn padà tó bá jẹ́ lóòótọ́ ni o. So ó jẹ́ bí ó sì jẹ́.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe mọ̀. Hello.
Hello.
Hello ma.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma, alájà.
Ẹ sì pé yóò dáa fún yín o.
Àmín ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹni tí bàbá tó sọ̀rọ̀ láàbù.
Ẹ.
Kọ́ tí bàbá ò lò. Ẹni tí bàbá ò lò rárá. Nípa tòun àti ìyàwó ẹ̀ ni mò ń sọ o. Ìyàwó tí ń jẹ yan ni.
Ẹ.
Ẹ dákun, ìyá yẹn lágbára. Ìyàwó yẹn lágbára. Ó sì ti jẹ́wọ́ bí tóun ti wá. Olókun ni.
Olókun ni.
Téèyàn máa tọ́jú wọn ni. Tóun náà ń tọ́jú ẹ̀ ń tọ́jú ọkọ. Ọkọ lòun ti nígbà ọdún láwo. Lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín.
Ó fẹ̀sọ̀ ṣe pẹ̀lú ẹ̀mí.
Àmín.
Ó máa rọra fún mi lò bẹ́ẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé ma.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run kò ní bàjẹ́ dáadáa fún yín.
Àmín.
Ẹ ṣé wa, alájà.
Àmín alájà. Hello.
Hello, Tọ́bílẹ̀ ló sọ̀rọ̀ láti.
Hello sir.
Tọ́bílẹ̀ ló sọ̀rọ̀ láti.
Yes sir, Mr. Bello láti UK.
Ẹ nípa tí màá tó pọ̀ láti ìrẹ́lẹ̀ ara nípa Mohammed kan tó ṣe àfikún
Gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ ti sọ, màmá yẹn dementia ló ní, bẹ́ ó ọ̀nà tó náà lè tíṣẹ̀ wà more than báwọn èèyàn ti gbé kalẹ̀. Wọ́n láti gbé màmá yẹn lọ sọ́dọ̀ àwọn specialist.
Àwọn specialist tó gbé lọ bẹ̀.
Ẹ̀yìn nǹkan wà tí wọ́n máa fún wọn tán fún wọn dáhùn. Wọ́n pé wọ́n ní pé kan fún ọ ní àṣírà yẹ assurance wọ́n pẹ̀lú wà fún wọn lè mú wọn padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Because wọ́n bá gbé lọ sílẹ̀, wọ́n ní láti gba ìtọ́jú wọn. And there are lot of dementia. Each dementia ló dẹ̀ ní wọ́n kàn ní memory ní orí treatment wọn tó yẹ pé àwọn wọn wà a little bit slow, yẹ pé á wà ní á minimize it. So wọ́n dẹ̀ tún need a lot of public support because èyí tí ẹ ká ṣe
So ní kúkúrú èdè, kan lọ sọ́dọ̀ specialist, kan lọ wò ó.
Ọlọ́run á bó wọn láṣìírí láti tọ́jú màmá wọn láti ṣe rẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
Kò dúró bẹ́ẹ̀.
Ẹ ṣeun sir, Alàgbà Nasir Bello, ẹ ṣe ojú òní.
Ẹ ṣe.
Ẹ ṣeun sir. Hello.
Hello, sir.
Yes.
Hello. Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín tàbí kẹ́yìn lẹ̀. Ó yá.
Ẹ̀rú ń tọ́jú lọ́wọ́ tó.
À ń gbọ́ yín sir.
Ẹ̀ka rẹ̀ ìta àtàkùn sọ̀rọ̀ láti ibẹ̀ nílé.
À ń gbọ́ yín sir.
Láti ṣe ẹ̀ ń pa ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ ń sọ pé bóyá ìyá òun bóyá wípé òun fún àbúrò ìwọ̀n pé kan tó.
Ẹ bá a sọ̀rọ̀ sókè sà.
Nǹkan tó sọ náà ni pé gẹ́gẹ́ bí màmá tí wọ́n sọ yẹn ṣe sọ yẹn, kí wọ́n bàbá àmọ́ wọn kàn ṣe nǹkan tó máa mú màmá wọn dùn. So wọ́n á rọ̀ mọ́mọ́ wọn lẹ́sẹ̀ pé báwọn náà gẹ́gẹ́ bí ọgbọ́n pé àwọn ńlá àlá kan bákan bákan tó pé wọ́n yà mọ̀mọ́ ìjọ àlàáfíà náà kò gbé mi. So ẹ̀yin náà mi lè ẹ̀yin náà bẹ̀rẹ̀ àmọ́ ẹ̀yin ni mọ́ ẹ̀ máa wà lẹ́yìn ọ̀dọ̀ yín kẹ́gbọ́n mi sà.
Ó sáà fi ọgbọ́n sọ fún ìyá.
Ẹ kó tà fi ọkùn sọ fún ìyá tó wọ́n mi ìkíni yẹn dàbí bóyá pé bóyá nǹkan kan wà láàrin mi àtàbúrò yìí, kò sí ẹgbẹ́ lọ́wọ́ bá àtẹ̀yìn náà.
Ó dáa.
So Ọlọ́run lè lo gbogbo ọgbà yẹn tí àyè lè gbàgbé àfún àbí kó kí àyè náà mọ nǹkan gbọ́n tó bá fi ọ̀rọ̀ wọn.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti ń text wa lábẹ́lẹ̀, ẹ ń béèrè nọ́mbà àfa lọ́rẹ̀ àti nọ́mbà àwọn wòlíì, á fún yín, á tún fún yín bá a ṣe máa ń ṣe é. Bákan náà, nípa ti nǹkan ọmọkùnrin ìpara yìí, eléyìí tó kéré jọjọ́ orí lọ, á tún fún yín ká tó kúrò lórí ètò yìí.
Àdùkẹ́ o, Àdùkẹ́ o, Àdùkẹ́ o.
Hello.
Hello.
Hey. Hello.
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 Ẹ̀yà, ẹ káàárọ̀.
Ẹ ẹ kò program náà. Kí n má tó sọ̀rọ̀ láti ẹni fẹ́ dá sí.
Ó yá, ẹ ti ń dá sí báyìí.
Mo kọ́kọ́ fi kú oríire. Ọkọ̀ mo kí oríire torí ọ̀pọ̀ ní ó máa ní ilé agbára rẹ̀ tó jẹ́ pé ó máa lòdì sí àṣeyọrí ọkọ. Tó ẹgbẹ́ nǹkan tọkọ ti ní yóò padà di ẹ̀gbọ́n arinlẹ̀ ni. Tábẹ̀rẹ̀ sí ní lọ́kàtí lọ́kàtí tó máa ní ìyàwó ẹ̀ alágbára méjì ni agbára ìyàwó ẹ̀ bàbàbàbà òun ètò ìyẹ kó fi lọlẹ̀ ó fi ń ga sí i láti kó yára sí ara ẹ̀ sí wọ̀nba sí Jẹ́gẹ́dẹ́ kọ́ra máa gbàdúrà, kọ́ra máa kọ́ra jẹ́ kó gùn lẹ́nu kọ́ jẹ́ gùn lẹ́nu fún àwọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín. Àmín Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ jẹ́ sáré pe nọ́mbà tàfà lọ́rin. Ṣé rí gbogbo àwọn nǹkan tá a bá pè fún yín lórí ètò yìí, ẹ dákun. Dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lẹ́yìn ètò náà. Ẹ má pè mí tẹ́rí torí pé ètò yìí jẹ́ ètò tó ní í ṣe pẹ̀lú ìdílé, ohun tí ó jẹ́ kí ìdílé ó máa dùn. Ìyá fẹ́ gbàdúrà la fi ń fún yín láwọn nọ́mbà kọ̀ọ̀kan yìí. Ẹ má wàá pè mí pé ẹ mọ̀kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni ẹ ṣé mo ti lọ ọbẹ̀ rárá. Ẹ má dúpẹ́ lọ́wọ́ tèmi, ọwọ́ Ọlọ́run ni ẹ ti dúpẹ́. Ohun tí mo fẹ́ gbọ́ tẹ́ ẹ lè pè mí fún bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, bóyá ó ti wá fẹ́ mọ́wọ́ jìbìtì lọ́wọ́ ni ẹ tó pè mí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ò gba ìpè kankan látìgbà náà tó fẹ́ mú nǹkan bíi jìbìtì dání. Ṣùgbọ́n èmi a máa sọ gbogbo ìgbà, ẹlẹ́ran ara gbogbo wa. Bẹ́ẹ̀ ara bá ti fẹ́ lò wọ́n, ẹ dákun, ẹ jẹ́ ń gbọ́. Ẹ dákun, orúkọ yín ò ní bàjẹ́. Hello.
Ẹ̀lọ́ pé
Ọlọ́run ní tò.
Àwọn ọ̀sẹ̀ mi ń gbọ́ ẹ̀ní kájú kó.
Àfa àjẹnifújà.
Ẹ̀ sí ní wọn wọ́n ti dàgbà ẹ̀sìn Ìbàdàn.
Yes sir.
Ẹ̀ka alákọ̀ọ́kọ́ mọ́ọ̀tì ń pé àwọn gbọ̀ngàn fàbúrò ìrìnàjò rẹ̀ lọ́nà o. Èmi ti rìnrìn àjò rí tí wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ mi, olùsọ fún mi ọmọ ajẹ́rẹ́ fújà ẹnìkan ò lè gbógun mi fún yìí. Kọ́dà ò bí gbàgbọ́. Kọ́dà bá mọ tí wọ́n fi lò ògùn rẹ̀, èmi yọ̀ǹda tèmi kó lò. Gbogbo tó bá tilẹ̀ ní wọ́n lò. Babaláwo kan Ọlọ́run ṣògo lọ́wọ́. Ó jẹ́ pé bàbá rẹ̀ wọ́n ní yóò dolùsí, ó ní tó wọ́n bẹ dolùsí. Ó ní ìjẹkújẹ ìmukúmu ní ọwọ́ àpàwọn. Tí bá ń lo ìlú ó kó ìyà sí bíi 16 lọ, yóò lọ gbọ́ òsì ìdànù. Nígbà tí wọ́n sì ní báyìí 505 ní bẹ láyé ìgbà náà tó dá. Ẹni wọn bá dìde ńlẹ̀ tó bẹ náà lóru tó náà bẹ náà sí gbèsè ayé rẹ̀. Kí ni gbèsè ayé rẹ̀? Báwa náà sọ̀rọ̀. Ọ̀nà jẹ́ dàrú fún wa. Ṣé a rí tí máa ti bí gbogbo kúkú tọ́lọ́mbà ti dà fẹ́ dà ní agbada àti kẹ́dọ̀ wọn fara nìbalẹ̀ máa rún. Èyí ń bẹ ní pé tí ẹnìkan gbà tó gbàgbẹ́ sórí rí tẹ́lẹ̀ òbí ẹ̀ bá gbàgbẹ́ yóò sì kó òkú ni tí ò sí wí lórí atẹ́gùn. Ẹ̀kọ́ tó láwọn olóòní bàjẹ́ olóòní bàjẹ́.
Àmì Ọlọ́run ọba.
Ó jẹ́ ẹni dúpẹ́ orí òní dandan ni kò lómi.
Ẹ gba nọ́mbà àfa lọrin báyìí: 08062070968.
Lérè jẹ́mi ìdí lágò.
Hello. Hello.
Hello.
Ìjì náà ní ètò ìdágbòrò.
Ẹ jẹ́ fún yín ní tàwọn wòlíì. Hello. Hello.
Hello.
Yes sir.
Ẹ pé tó.
Yes.
Ọlọ́run ní tò.
Mo ní tó kún mọ́ra yín kò wọlé o.
Ó yá, ẹ já gbọ́ yín.
Ẹ ò bàbá tán sọ̀rọ̀ láti yẹn níta. Mo fẹ́ kí wọ́n rí ìmọ̀ràn ní o. Mo fẹ́ kí wọ́n rí àwọn yẹn bí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbéyàwó. Kọ́ máa múnú ẹ̀dùn ní gbogbo ìgbà. Wọ́n bá tètè kúrò níbi iṣẹ́ kọ́ mú yà wọ́n sọ pé kọ́ wọlé sínú mọ́tò kan gbọ́n lọ síbi tán ti lè ṣe fàájì tí wọ́n fi dùn wọnú lé. Nítorí pé mo rí àwọn yẹn gẹ́gẹ́ bí áńgẹ́lì sí wọn.
Áńgẹ́lì wọn níyàwó yìí.
Áńgẹ́lì wọn ni. Kò sí nǹkan burúkú kankan tó lè ṣẹlẹ̀ sí máa yẹn tó bá fi lè gba ọ̀rọ̀, tó bá fi lè tọ́ ìlànà tí ìyàwó yẹn, kódà ìyàwó yẹn dáfa. Nítorí pé obìnrin míì tó bá ní agbára, nǹkan tí ò dáa ni ó máa fi ọkọ ẹ̀dá lára gẹ́gẹ́ bí àbá kan ṣe sọ.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir. Ó yá, ẹ tún gba nọ́mbà yìí, ẹ pè nọ́mbà àwọn wòlíì méjì fún yín. Ẹ gba nọ́mbà yìí: 08034593287.
Dúpẹ́ fún Olúwa.
34593287.
Jésù ló sọ fún mi nínú ìwé Màtíù, ó ní ọmọ bẹ nínú bàbá, bàbá bẹ nínú ọmọ. Èmi bẹ nínú owó mọ́yè náà, owó mọ́yè náà.
Ó yẹ ẹ tún gbọ́ àti wòlíì yìí.
Bẹ nínú ọ̀la di púpọ̀.
0803272 6926.
Ara ìyanu ayé. Irú ìwọ lè.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Yes.
Ẹ káàárọ̀.
Àjà Olúmọ̀ta ní sọ̀rọ̀ láti Sókànú Ewédú.
Yes.
Ó yá, Àjà Olúmọ̀ta.
Ọlọ́run bá yọ yín jẹ́ lágbára lọ́wọ́.
Àmín.
Àmín.
Ìyá tó ní tó lọ sọ̀rọ̀ lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì abẹ́ẹ̀kẹta tó ní ìyá àwọn pé ó ti dàgbà pé ń ṣe kankan. Ìbáwọn kan náà máa polówó rédíò yín bẹ̀. Yà ń tọ́jú arúgbó tí wọ́n ní wọ́n wà lọ́nà Mẹ́gòf. Ọlọ́run kò gbọ́ láti rí kó lè gbé lọ́bẹ̀. Pé ìyá òní ṣètò tí ó kù.
Ẹ ṣeun sir.
Bàbá tó sì sọ̀rọ̀ lọ́níyàwó Ọlọ́run níjọ́rọ̀ wọn dà. Ó ti níyàwó alálùbáríkà. Kò sóògùn owó, kò sí kankan ń gbádùn. Bẹ́ẹ̀ parí náà yìí sí láti lò bẹ́ẹ̀. Ọlọ́run níjọ́rọ̀ rẹ̀ dàrú.
Àmín Ọlọ́run, ẹ ṣeun sir. Wọ́n ní kó máa lò bẹ́ẹ̀, kó farabalẹ̀. Ẹ tún gbọ́ nọ́mbà wòlíì àgbà yìí: 08034005204. Ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ yìí tẹ́ ń pè wá fún ti ìpara nǹkan ọmọkùnrin tó kéré, ẹ gbọ́.
Àti ẹ̀jẹ̀ rẹ̀ lé mo rà mọ́ lẹ́kùn mi.
090735986.
09, 09073598609.
Ọlọ́run ó
Bẹ́ẹ̀ bá wá rí gbogbo ẹ̀kọ́ ẹ̀yin, ẹ pè wá lẹ́yìn ètò. Bóyá ẹ fẹ́ sọ nǹkan àṣírí náà ni, ẹ pè wá lẹ́yìn ètò.
Ayé.
Ẹ fẹ́ polówó ọjà ni lórí ètò yìí ni, ẹ pè wá lẹ́yìn ètò.
Ọba tó rán mi níṣẹ́ wáyé yìí àti mùsùlùmí àti kìrìtẹ́nì.
Hello.
Hello.
Hello, sir.
Hello. Hello, ẹ kálẹ́ o.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ẹgbẹ́ tó ní wọ́n gbé nǹkan wọ́n gba àsìkò tó fàbúrò ni mo fẹ́ dá sí o.
Ibo lẹ ti ń pè wá?
Láti Côte d'Ivoire ni mo ti ń pè o.
Ó yá, à ń gbọ́ yín, sir.
Ọwọ́.